Ọ̀rọ̀ ọba Olúwo tilẹ̀ wò ó, ó sì ń jà rìnrìn. Ọba Lúfẹ̀ wọ́n ti sọ̀rọ̀, ṣùgbọ́n ó ní àwọn nǹkan àgbéyẹ̀wò kan tá a fẹ́ ṣe, tá a fẹ́ gbéyẹ̀wò lórí ètò yìí. Mo kí yín bí tẹ̀ tí ń wà jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Ọmọọba Adé Àlàó, mo kí yín sà.
Ṣe púpọ̀.
Yes sir.
Kú ètò.
Yes sir. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀, Ọba Lúfẹ̀ wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Olúwo lẹ́yìn ìgbà tí Olúwo ti kọ́kọ́ sọ̀rọ̀ pé òun ló ń jẹ́ kí Ọọ̀ni lè jẹ nílùú Ilé-Ifẹ̀. Ìgbà tí ẹ gbọ́ ìròyìn yẹn àti èsì ọ̀rọ̀ tí Ọba Lúfẹ̀ gbé síta, kí lẹ rí sí i?
Iná mo fẹ́ rí sí ju pé ọ̀rọ̀ Bíbélì tó sọ níbì kan pé dá wèrè lóhùn kí ó lè bá kúrò nínú aṣiwèrè rẹ̀. Mo dẹ̀ wá rí i pé ẹni tó bá sọ̀kò sórí òrùlé sí orí òrùlé, ó fẹ́ gbóhùn ẹni tó wà nulẹ̀. Ẹni wà nulẹ̀ ti sọ̀rọ̀, kò tí ì gbọ́ nǹkan kan. Olúwo ò tí ì gbọ́, ó sì máa gbọ́ sí i.
Olúwo ti gbọ́ nǹkan bẹ́yẹn.
Ìdí òfin tí ì gbọ́
Ọ̀rọ̀ yẹn máa pọ̀ gan. Wọ́n mọ̀.
Ó pọ̀ lóòótọ́, ẹnu àgbà náà ni obì ń gbó. Ṣé mọ̀ pọ́n sọ àwọn nǹkan wọ́n sọ débi pé bóyá tí arò lè ràn wá lọ́wọ́. Wọ́n sọ débi pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ tí ẹni tó ń rá tó ń di nǹkan pépà tó ń fà á Wọ́n mú wọ́n sọ, wọ́n dárúkọ bàbá Ògúndòyìn, wọ́n ṣá sọ lọ bẹ́ẹ̀ náà.
Tó ń fa gbó.
Ní gbogbo tí bàbá wa Ọ̀rànfẹ̀ àbí ṣé Ọbalúfẹ̀ sọ, èmi ò rí àṣàdànù níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ bá èrò ọkàn mi mu. Ṣé ẹ dẹ̀ mọ̀, wọ́n ti ẹ̀ pòwe kan tí mo ti pa ń bírí tí mo ní tílé kan bá ń ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà.
tòrò ọmọ àlè ibẹ̀ ni ti
Mo wá ń tún wò pé nílẹ̀ Yorùbá, ọmọ àlè ilẹ̀ Yorùbá kì í ṣe pé ó ti ń dàgbà nìkan, kódà wọ́n tún ti ń rọ́wọ́ mú. Ọmọ àlè Yorùbá ti ń dépò, Ọmọ àlè Yorùbá ó ti ń dọba, ọmọ àlè Yorùbá ti ń di kọmíṣánná, ó ti ń di gómìnà.
wọ́n ti wà ń pò.
Àdúrà mi ni pé Ọlọ́run yóò gbà wá lọ́wọ́ gbogbo ọmọ àlè ilẹ̀ Yorùbá.
Àmín.
Mo gbóṣùbà fún bàbá wa Ọbalúfẹ̀. Ìyẹn fi hàn pé ọmọ Oòduà tòótọ́ ni wọ́n. Mi ì ronú kí bàbá Ọọ̀ni dáhùn. Torí wèrè lé là ṣe, torí wèrè ta là ṣe ní wèrè lé. Kí ni bàbá Ọọ̀ni jẹ́, bí bàbá Ọọ̀ni ṣe jẹ́ sí Olúwo, ó ti jìnnà jù. Tí wọ́n bá wá ń dá Olúwo lóhùn, bí ìgbà pé èèyàn tàtòkè ó sọ̀kalẹ̀ látàjà kẹrin àbí karùn-ún, ó wá ń bá ọmọ kékeré wọ́n gé nísàlẹ̀.
Àìsí ipò pẹ̀lú ọ̀bọ̀jáwúrà tó
Ṣùgbọ́n àwọn tó yẹ kó máa dá lóhùn ló ń dá lóhùn. Mo tún ń retí àwọn ìjòyè ìjòyè, àwọn èèyàn ńláńlá, àwọn ọba ilẹ̀ Yorùbá kí wọ́n fún un ní èsì. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ lọ dì mọ́wọ́ o. Bàtà Olúwo tó ń ró pọnlápọnlá yìí, Ọlọ́run má jẹ́ ó fàya láìpẹ́. Mo gbàdúrà Ọlọ́run kó fún bàbá yẹn ní ìrònúpìwàdà ọkàn, kí wọ́n ríra wọn bí ọmọ Yorùbá tòótọ́, kí wọ́n lè ṣe àtúnṣe.
Ó dáa. Nínú comment section kan níbì kan mo rí, wọ́n ní àwọn ọmọ ìlú Ìwó kan gan wọn fẹ́ràn ọba wọn Olúwo, Ọba Abdulrasheed Àkànbí. Wọ́n nítorí àwọn ọ̀rọ̀ ìṣátá tí wọ́n ní wọ́n ń sọ sí ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n láwọn kan náà sọ pé irọ́ o, àwọn dúró tí wọ́n gbágbágbá bí gbẹ̀kẹ́ ṣe fọwọ́ rọlé. Ṣé bẹ́ẹ̀ lórí?
Bẹ́ẹ̀ lórí. Mo ní bàbá kan lábẹ́òkúta ẹ̀, mo máa ń kẹ́kọ̀ọ́ gan-an lára wọn. Ẹ bá dẹ̀ wo bàbá yẹn, aago náà tó ṣe ń gbà tán yóò ara sì le, wọ́n ti darúgbó gan-an sí. Tí bàbá bá sọ̀rọ̀, a wò pé kí ló dé tí bàbá yìí ó kàwé o, ó yẹ kó wà nínú àwọn tó ń ṣèjọba Nàìjíríà. Wọ́n á pa òwe kan níjọ́ kan tí mo wà bẹ́ẹ̀, wọ́n ní béèyàn bá ń sọ òkò lọ́jà, àná rẹ̀ tó di òkúta lọ́jà tó ń jù láàrin rẹ̀ sẹ́wọ̀n, gbogbo ẹni tó bá ló máa máa ṣépè ránṣẹ́, ó sì máa ná rẹ̀.
Ó sì máa lọ́rẹ̀ẹ́.
Wọ́n á tí bàbá wa gbé ìgò oyin tó ń rọ sí gbogbo ayé lápò, tàbí tó fi báàgì di lẹ́nu, tó fi báàgì di owó tó ń kó fáwọn èèyàn, ó sì máa lọ́ta. Bọ̀tì ká pọ̀ jù kan lọ. So mo retí pé kí Olúwo ní àwọn tó tẹ̀lé. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ pé nígbà tí a lé Sátánì kúrò lóde ọ̀run, ó ló fi ìrù rẹ̀ kọ́ ìdá mẹ́ta ìràwọ̀, àwọn ìràwọ̀ tó fìdí kọ́ ibà àwọn èèyàn bíi tiẹ̀ ni, àwọn lòún wá jẹ́ lídà fún. So nítorí náà mo retí kí ó wà. Àwọn ọmọ Ìwó tán dìde tí wọ́n ń sọ̀rọ̀, inú mi dùn sí wọn, mo retí kan dìde. Kódà mo fẹ́ sọ pé àti gbọ́ ohùn wọn tó bó ti yẹ. Ó lè jáṣojú ilé wa kó o máa sọ̀sọkúsọ.
Bá a bá gbé fún ọ lágboolé tó o bá gbọ́, àá pariwo ẹ̀ síta.
Ní ìlú kọ̀ọ̀kan, wọ́n ní tán bá fi adarí kan jẹ ńbẹ̀, wọ́n ní adarí tán bá fi jẹ yẹn, ó ń sọ fún wọn, ó ń ṣàpèjúwe ìlú yẹn gẹ́gẹ́ bíi pé bádarí yẹn ṣe rí, ẹni yẹn gan ló dáa jù nílùú yẹn ni wọ́n ṣe fi ṣe adarí nínú ibẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ tìlú Ìwó rí?
Ọ̀rọ̀ Olúwo ò rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ Olúwo ò rí bẹ́ẹ̀. Ó ya gbogbo èèyàn lẹ́nu. Ọmọ Ìwó mà dáa o. Ah! Ìwó olódò ọba, ọmọ Atẹ́nigbọlá, Ìwó dáa o. Ní agbára Ọlọ́run, bí mo bá sì ní àǹfààní, ó sì yẹ kí n wà ní Ìwó ní Sátidé tó máa tẹ̀lé èyí tó ń bọ̀ yìí.
Ẹ wà
Ó dà pé Sátidé tó ń bọ̀ yìí náà ni láti lọ ṣe ìsìnkú ìyá ọ̀rẹ́ mi pàtàkì kan. Ọmọ Ìwó ni, àti mọ́ra ti pẹ́ láti 90 something. Mi ò ní àkọọ́lẹ̀ burúkú ẹ̀ kankan.
Ẹ ní àkọsílẹ̀ burúkú kankan.
Olùkọ́ mi kan Ó ti di olóògbé, ọmọ Ìwó ni, ó kọ́ mi primary school, ó kọ́ mi ní College of Education. Ah! Ọkùnrin yẹn dáa. Bí mo ṣe ń sọ yìí, tí àwọn tí a jọ lọ College of Education bá rántí, kò pẹ́ tá a jáde la gbúrò pé ọ̀gá wa ṣe aláìsí, wọ́n sick díẹ̀. Ọmọ dáadáa, èèyàn dáadáa ni ọ̀gá náà. Mo ní àwọn èèyàn kan tán pọ̀ tí mo lè náwó sí bí Ìwó ní Ìwó tán jẹ́ èèyàn dáadáa. Bí bàbá Ògúndóyin bá ń sọ̀rọ̀, wọ́n á máa sọ̀rọ̀ àwọn lámúyẹ, àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn dáadáa pọ̀ ń wò. Ṣùgbọ́n nígbà míì, kò sí bí ẹ̀wà ti dáa tó tí ò ní ní èyí tí ò dáa. Kò sí bí ìrẹsì ṣe dáa tó tí ò ní ní kàńdá. Tẹ́ ẹ bá wá ní kẹ́ ẹ máa ṣà, tẹ́ ẹ bá ṣì kàńdá sà mẹ́wàá, kàńdá ò ní padà dáa, yóò hùwà kàńdá láàrin ráìsì àbí láàrin ẹ̀wà.
Láàrin ẹ̀wà.
Àṣìyàn ni kí Ọlọ́run gbàdúrà, ní ká gbàdúrà kí Ọlọ́run bá wa mú kúrò níwò. Ìwó dáa, ìlú Ìwó dáa, èèyàn Ìwó dáa.
Ọbalúfẹ̀ tiẹ̀ sọ kínní kan, wọ́n ní tán bá yẹ ẹ̀jẹ̀ Olúwo wò, wọ́n ní àrígbó kìí ṣe ẹ̀jẹ̀ Yorùbá ló wà ńbẹ̀, pé ẹ̀jẹ̀ ọmọ àlè Yorùbá ló wà ńbẹ̀. Ṣé èèyàn lè jẹ́ ọmọ àlè kan fi jọba?
Tí mo bá mò ń dàgbàrá kan lánàá fáwọn kan, wọ́n ní kí n introduce àmọ́ ní ó dẹ̀ ti di ká máa làlàjá ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá sí o, pé èmi ni ọmọ ọba tòótọ́ náà wàá bú sẹ́rì pé sọmọ ọba arọ́ wà ní àṣẹ mọ̀ pé obìnrin ló mẹ́ni tó lọ́mọ.
Obìnrin ló mẹ́ni tó lọ́mọ.
Bí ìyá ọ̀rẹ́ mi kan bá kú, tí yẹ màá ní à ó kú oríire, á lóríire kí ló ṣe, màá ní ẹni tó lè fi òǹtẹ̀ náà pọ̀ máa lè ní olókù yìí. Nígbà ìyá tó dẹ̀ lè sọ bá ti kú, ilé tí ìyá bí sí tó gbé sí, ó ti dára wọn, kò kú sẹ́lẹ̀rì mọ́. So nítorí náà, nítorí bí ilẹ̀ Yorùbá ṣe rí, nítorí àṣà wa, nítorí ìṣe wa, ọmọ àlè lè wà láàrin ọmọ ọba. Ṣùgbọ́n ta ni ọmọ àlè? Bàbá Balùfẹ́ dàbí pé nínú interview yẹn wọ́n sọ ohun tó jọ bẹ́ẹ̀. Wọ́n lọ́mọ tó bá jọ̀yà tí ò jọ bàbá, ọmọ àlè ni. Ká tó fẹ́yàn nílẹ̀ Yorùbá á wádìí ẹ̀. So definitely téèyàn bá ti lọ ilé ọkọ àti fẹ́ gbàgbé, bí ò bá dáa tán, ó dà díẹ̀. Tó bá wá jẹ́ 40% ni ọmọ burúkú mú lára ìyá ẹ̀ tó dáa, 40% ó yẹ kó máa ní ààfin, ah, ọmọ burúkú ni ẹ ó ti, ah, ṣùgbọ́n ó ń bọ̀wọ̀ fàgbàlagbà. So nítorí náà, mo fẹ́ kí n má gbàsìkò wa, mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀, mo fẹ́ sọ pé àsáwọ̀ bó bá wà nínú ìrẹsì, àsáwọ̀ lè wà nínú ọmọ ọba náà.
Àsáwọ̀ lè wà nínú ọmọ ọba. Ọ̀dà àwọn kan ní àsìkò ń tó bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ bí Olúwo ò bá yí padà. Mo ní àsìkò kíni? Wọ́n ní láyé àtijọ́, wọ́n ló ní àwọn ìlànà tí wọ́n máa ń gbé gbà tó máa ní kọ́ba míì ó sì gbá wò.
Ìgbà wo?
Ṣùgbọ́n ṣérú ẹ̀ ṣó tiẹ̀ lè ṣẹlẹ̀ lásìkò yìí ṣá?
Igbá náà wà, kì í ṣe gbá ajọ́ òun náà ni. Bàbá Ògúndóyin ní wọ́n kọ lẹ́tà kan àwọn ọmọ Ìwó tó wà nílùú òyìnbó láti fi sọ ìdí tí ó fi yẹ kí ọ̀rẹ́ wa ó jọba. Pé bó bá dẹ̀ tí wá jọ ìdí tó fi yẹ kán yọ. Èmi ń wo bàbá yìí náà ní ìmọ̀ ṣe rí àwọn àgbàlagbà, kí nǹkan má bàjẹ́, kí nǹkan má bàjẹ́, ó dẹ̀ tún máa wá ń ba nǹkan jẹ́. Bí ó bá jẹ́ òótọ́ ni ti gbé lẹ́tà yẹn lẹ̀, tán ti submit ẹ̀ fún ìjọba, tẹ́nìkan gbẹ́sẹ̀ lé, kò ná wọn ní nǹkan kan. Nígbà bá a kọ lẹ́tà báyìí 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 báyìí, àti rí èsì tàbí a sọ wípé ẹ bá wa tọ́jú lẹ́tà náà, àsìkò ti tó tí afẹ́kẹ́ bá wa gbé lẹ́tà náà yẹ̀ wò. Àwọn tó bá mọ̀ nípa òfin, tọ́mọ bọ́ ti ń rìn, wọ́n á rìn jáde.
Igbá kan nìyẹn o. Kábíyèsí méjì kan wà ń sìn. Ìkan dá mi lójú pé ó wà ní, ẹ má jẹ́ pé ó wà lẹ́wọ̀n, ó wà ní detention. Ìkan dá mi lójú pé ó wà nílùú èbó, mi ì mọbi tó wà lọ́hùn, kò lè padà wálé mọ́ báyìí. Igbá kan náà nìyẹn. Tí tá a bá retí wọn títí tá a rí wọn.
Ìkan náà lọ lẹ́xile.
Ìkan sá lọ fún rẹ̀.
Wọ́n tiẹ̀ ní tiẹ̀ fásìkò yìí kó má lónà bá kú yàlú mọ́.
Tí bó bá pẹ́ tá a retí olórí tá a rí nínú Bíbélì, Mósè lọ gba òfin 10. Àwọn mẹ́sẹ̀lì retí ẹ̀ kò tètè dé, wọ́n bá lọ bá Rónì. Ó yá, wá olórí mi fún wa, wá Ọlọ́run mi fún wa, Ọlọ́run Mósè àti Mósè wọ́n ti lọ. So bó bá pẹ́ á sú àwọn èèyàn, wọ́n á pè àwọn afọbajẹ, wọ́n á pè ìjọba, wọ́n á lọ yá ẹ declare ipò yìí vacant.
Vacant.
Mi mọ nǹkan tó fi sọ ń pa ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ wípé nínú ìṣèjọba ó ní iye ọjọ́ tó fi lè fi ipò rẹ̀ sílẹ̀ láì dágbére properly tí wọ́n fi declare absconded. Ẹ tá bá ti declare pé kábíyèsí ti abscond àrímọ́ o, tán ti yan ẹlòmíì, igbá kan náà nìyẹn.
Ìgbà kan náà nìyẹn.
Wọ́n bá dẹ̀ ìjọba bá dẹ̀ promise pé àwọn yọ àwọn banish ẹ̀ nílùú, igbá kan náà tó nìyẹn. So bí ó bá kọ̀ lógì, wọ́n fọ́ ní kọ̀rọ̀. Ṣùgbọ́n àdúrà mi ni pé gbogbo ẹ̀dá tó bá wà nínú ipò tá à ń sọ yìí, k'Ọlọ́run fún láǹfààní láti ṣe àtúnyẹ̀wò ara ẹ̀.
Kò ṣe jẹ́jẹ́.
Ẹni tí ò dẹ̀ tí ì jábọ́ jù kò ṣe jẹ́jẹ́ o.
Ẹ ṣeun, Ọmọọba Adé Àlàó, ẹ já máa lọ, ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí i.
Ẹ mú kí wa nílé lóko lẹ́yìn odi, mo kí aráalé kulé, mo kí èrò náà káàbọ̀ rè wá. Ní agbára Ọlọ́run, lọ́nà dandan ò ní yálé wa o.
Àmín.
Wàhálà ò ní bá wa o.
Àmín.
Ọ̀rọ̀ àṣìsọ, ọ̀rọ̀ ló ń yọ obì lápò, ọ̀rọ̀ ló sì ń yọ idà lápò. Èyí tá a sọ tí ó yọ idà sí wa, a ò ní bá wọn sọ lọ́lá láwùrà.
Àmín.
Èyí tá a sọ tí ó yọ obì, tí ó yọ náírà, tí ó yọ dọ́là fún wa, òun lá máa sọ. Ẹ ṣé púpọ̀. Ọmọ abá Adé Àlàó lèmi, òríjìnà ọmọ ọba alára àti ìlú ara, níbi tí ilẹ̀ ti mọ́ wá, níbi tí Ọlọ́run ń gbà ṣiṣẹ́, torí ọ̀nà àrà lọ́lọ́run ń gbà ṣiṣẹ́ rẹ̀ láyé. Tó gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹlẹ́ẹ̀ní bọ́nà àrà rẹ̀ dẹ, ọ̀nà àrà náà ló yáṣẹ́ dẹ, àfi kẹ́ ẹ yára kẹ́ ẹ dára ń bẹ̀. Ọmọ ọba Adé Àlàó lórúkọ mi. Ẹ ṣé púpọ̀.
Ó dáa, ó dáa. Ah, mo mà tún fẹ́ràn ọ̀nà tẹ́ gbà parí ètò.
Ẹ àbí?
Ara ni.
Ara náà ni àti ọ̀lára wa, alára náà ló dára. Bá a ṣe bá lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn.
Rárá dá.
A tún máa gbá dáadáa.
Ẹ ṣeun. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ já mi èrò yín lójú òpó ìsọfúnni yẹn, ẹ sì tún máa share ẹ̀ fáwọn ẹlòmíín lónìí
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.